Anabi sallallahu alayhi wa sallam, anabi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà tó kírun fájìrì tàn, ìrun àárọ̀ tán níjọ́ kan. Ó wá ń bí wọn pé sẹ́ni kankan nù yín lálàá? Ara ẹnìkan kò sọ ní ìsìn. Anabi ní ṣùgbọ́n mo lálàá kan o. Àlá táwọn anabi Ọlọ́run bá sì là, revelation ni. Ọlọ́run fi ti ń ṣẹlẹ̀ bí ó ti ń ṣẹlẹ̀ bó ti ń rí gangan, Ọlọ́run fi ń hàn wọ́n ni. Anabi lálẹ́ àná, àlá tí mo láyè lágbára ntọ́lọ́run fi hàn mí nípa ti ń ṣẹlẹ̀ lọ́run ni o, níbodè bòde níbi tá à ń lọ lẹ́yìn àtàbà kún bíbí kó tó kan physical resurrection hereafter. Ìyẹn náà ń pè ní barsakh. Ẹlòmíì ti lò 50 years ní barsakh, ẹlòmíì ti lò 50,000 years ní barsakh, ẹlòmíì ti lò ogbon tó ti lò láyé yìí bóyá kò ju 50 years, bóyá kò ju 30 years lọ. Ipò tó wà bára rẹ̀ ní barsakh kó tó tiẹ̀ kan ọ̀run gangan bó bá ṣe gbáyé yìí ni. Ìrìn àjò wa gùn o, ẹ mẹ́jà sí rìn o. Ká lè jẹ́ náà ká gbé síwájú báyìí pé àwọn fẹ́ wà lè jẹ́ náà yìí nìṣẹ́ gbogbo tí ó bá gbà ní fún. Ànábì ń gbà mọ́ wa lálà sallallahu alayhi wa sallam. Àwọn méjì kan wá bá mi, Malaika Jibril ni àti Mikael. Wọ́n wá ní dìde, bó ń ṣe wá dìde nìyẹn. Wọ́n wá mú un lọ sí bòde ọ̀run. Tẹ́lẹ̀ ogun tá à ń pè lọ́run yìí náà, wàláhì 2 seconds ó lè bọ́ sọ́run sí. 2 seconds Kẹ́mi kan kó ń bẹ̀ náà ni wọ́n ti bọ́ sí, wọ́n máa rí láìfù mi, wọ́n máa rí nǹkan mi tó yàtọ̀ sí ní táwọn yòókù ṣe kínni. Gẹ́gẹ́ bó jẹ́ pé àwọn àlejànú ń bẹ láyé tá a sì ní ṣe kínni, àlè rí wọn, àwọn sì ń ṣe kínni, àwọn rí wa. Gbogbo nǹkan pè lọ́rùn ìṣẹ́jú kan wà bọ́ bẹ́ẹ̀. Àwọn màláíkà làwọn máa ń bọ́ sínú ọ̀run, wọ́n sì tún bọ́ sínú ayé, wọ́n bọ́ sọ́run, wọ́n sì tún bọ́ sínú ayé. Ọlọ́run fún wọn lágbára bẹ́ẹ̀. Àwọn wá ní kí n máa nìṣó, mo wá ń tẹ̀lé wọn. Àwa débì kan, Ọlọ́run fẹ́ fi hàn mí tí ń ṣẹlẹ̀ sáwọn kan nù sàárè lẹ́yìn ikú. Àwa débì kan, a rí arákùnrin kan lẹ̀lẹ̀ tí màláìka kan dúró nígbèrè rẹ̀. Ó wá gbé òkúta, wọn ń fọ́ ọmọ lérí, ó ń fọ́ ọmọ lérí, òkúta àwọn tó jábọ́, yóò tún lọ síwájú, yóò wá gbé òkúta yẹn padà. Ìrì rẹ̀ tó ti fọ́ yẹn á ti padà sí bó ṣe rí, á tún máa tún fọ́ ọmọ lórí. Òun wá pariwo, òun ké pé ah ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Dákẹ́, ìntọ́lẹ̀kì ò tí ì rí nǹkan kan. Àwọn wá déwájú, àwọn rí arákùnrin kan, màláyíkà kan gbé bí iron hook lọ́wọ́ báyìí tó fi ń ya ẹnu ẹ̀. Tó bá gbé sí lẹ́nu báyìí, á ya á dé ọrùn, á tún gbé sí nímú, á tún ya á dé ọrùn, á gbé sí lójú, á tún ya á dé ọrùn. Ẹ̀rù bà wọn pé ah, kí leléyìí? Ntọ́lẹ̀kì ò tí ì rí nǹkan kan lè so. Àwọn wá débì kan, wọ́n rí ààyè kan tó jẹ́ pé ìkòtò ńláńlá ní, wọ́n wá ń kó iná láti ìsàlẹ̀. Àwọn èèyàn kan wá wà nínú ìkòtò yẹn náà, ó dàbí oven, ọkùnrin àtobìnrin wọ́n wà naked, wọ́n ń ké. Òun wá ń béèrè pé ah, kí leléyìí? Ní ah, ò tí ì rí nǹkan kan nìṣó. Àtúnwá adéwájú wọn á rí ibì kan bí odò ni, ó dàbí odò ẹ̀jẹ̀, bí ẹ̀jẹ̀ báyìí ni. Wọ́n rá àwọn kan nínú odò yìí tán fẹ́ wá bó ṣe jáde kó nínú odò yẹn. Àwọn màláíkà kan sì wà lójú etí bèbí odò náà tí wọ́n kó òkúta dání. Bí ibà ti fẹ́ jáde nínú odò báyìí, yóò gbé rọ́ọ̀kì yẹn báyìí, máa lẹ́ máa ní ẹnu tó máa tún máa kí o tó máa tún padà sẹ́yìn. Ànábì wa ka àdìsí yẹn, wa kan gbóhùn tó ṣẹlẹ̀ lọ. Àdìsí samọ́rọ̀ bóńjú dóńdóńbò ní gbogbo wa ní ká lọ wá. Àwọn ọmọ ànábì dálé Janna, ó lóun rẹ Ànábì Ibrahim aleyhi salatu wa salam. Àwọn gun òkè lọ, àwọn rí ìlú kan, ìlú ńlá ni tó jẹ́ pé gbogbo tí wọ́n fi kọ́ gold àti silver náà fi kọ́ city yẹn. Àwọn tó wá gòkè lọ, àwọn arí bíi palace white ni, bíi cloud, bíi ẹ̀sùjò. Àwọn sọ fún un pé ànábì, ayé rẹ nìyẹn, àlìjánnà, ìlú tí wọ́n máa gbé òní yẹn. Bóun ti rà àlìjánnà báwo ni ẹ dákun, ẹ má jẹ́ kó ń padà sáyé mọ́. Wọ́n ní a ò tí ì kú àfi kó padà sáyé. Kò sí ẹni tó jẹ́ pé yóò kú, ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Tó bá jẹ́ pé dáadáa ló bá pàdé níwájú Ọlọ́run, wàláhì kò ní wù ẹ́ kó padà sáyé yìí mọ́. Kò kàn wá ká kú ni. Ká ló bá dáadáa pàdé níwájú Ọlọ́run jọ tó bá kú, wàláhì kò sí tó fi àyè ṣe mọ́. Àwọn yẹn lè máa sunkún lẹ́yìn rẹ̀, ká máa dààmú ara wọn lẹ́yìn rẹ̀, ká máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n wọ ha ayé bye bye, kò sí tí mo fẹ́ fi ọ́ ṣe mọ́, ìyìn lọ́mọ́. Ká máa ní kó lọ wá ní ìyìn lọ́mọ́. Tó bá ti lè bá dáadáa pàdé níwájú Ọlọ́run, kọ́lọ́n kó jẹ́ bá dáadáa pàdé níwájú Ọlọ́run. Létà ni wọ́n sọ fún ànábì ìpìtọ̀ sallallahu alaihi wasallam. Sórí arákùnrin tó rí ńlẹ̀lẹ̀ tí wọ́n fi òkúta fọ́ orí rẹ̀ yẹn, eléyìí ti tiẹ̀ pírọ́blẹ́mù ẹ̀mí kan méjì náà ni. Àkọ́kọ́, kèé kírun. Ìrun wákàtí márààrún kèé kí. Sọwárí kò wá rí kò ka Kùránì kún kankan, kò sí Kùránì gbèsè ayé rẹ̀.
Kò sí Quran ní wọn àti Quran ọ̀tá ni wọn, kì í sì kírun wákàtí márùn. Sọwálé ní ẹlẹ́ẹ̀kejì yẹn, àtúrọ́ tàbí olùbọ́nù, àgbákò rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Irọ́ ni ló fi gbé ayé, irọ́ ni máa ń pa fáwọn ènìyàn, irọ́ ni fi ń jẹun lára àwọn ènìyàn, èyí tí fi ń jẹ́ ìyanu sàárè nìyẹn. Sọwárí àwọn tó rí nínú kòtò yẹn, lọ́kùnrin àtobìnrin táwọn naked yẹn, àwọn ẹni ṣìnà lọ́kùnrin àti lóbìnrin nìyẹn. Àwọn ẹni ṣìnà lọ́kùnrin, adulterers and adulteresses, àwọn lórí ń bẹ̀ yẹn. So gbogbo ẹni ṣìnà ní girlfriend, ẹni side chicks ní tí ń dúró de Ọlọ́run nìyẹn ni. Tó bá wọ jáwọ́. Tọwárí àwọn tó rí tí ń jáde tó wà nínú odò ẹ̀jẹ̀ tó fẹ́ jáde tí wọ́n ń lẹ̀ lókùúta lẹ́nu rẹ̀, gbogbo àwọn tá máa ń jẹ́ owó rìbá nìyẹn. Owó àràmù, owó rìbá, àwọn tá ń jẹ nìyẹn. Gbogbo ọ tó ń jẹ owó lówó, òun kówó ìjọba, òun kò jẹ, òun jẹ owó ìjọba, òun jẹ owó iléeṣẹ́, òun jẹ owó ẹgbẹ́, òun jẹ owó mọ́sálásí. Àṣepamọ́ ní bẹ lọ́dọ̀ Ọlọ́run, kò sáṣegbé. Òun sì pamọ́ ni. Àmọ́ ya'mal mithqala dharratin khayran, gbogbo ń tẹ́ ẹ bá ṣe ní dáadáa, Ọlọ́run ní kò sí bó ṣe kéré tó, ẹ bẹ́ sìn lọ́dọ̀ mi. Àmọ́ ya'mal mithqala dharratin sharran yarahu, gbogbo ẹni tó bá sì ṣe nǹkan kan, kò sí ń tẹ́ ẹ ṣe tó bá yẹ pa burú ni, kò sí bó ṣe kéré tó, ẹ bá pàdé wájú òun Ọlọ́run. Àwọn tó máa ń jẹ owó ara mu nìyẹn. Àwọn silent destroyers of the day, àwọn nǹkan tó lè ba ẹ̀sìn wa jẹ́, tó lè ba spirituality wa jẹ́, tó lè dí wa lọ́wọ́ àlìjánnà rẹ̀ nìyẹn.